Ní kò sáàyè lókè o, ó wáyé fún mi lókè o, ìyanu lórúkọ rẹ̀ o. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n bá tún ṣe wà lẹ́ni. Thank you for joining me. May God continue to bless you. If this is your first time watching me, èmi máa ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó àti àlàáfíà ọkọ àti ìyàwó. Yes, mi mọ̀ bí ẹ ti wo the first one, same outfit, tí mo sọ̀rọ̀ nípa ẹ̀yin ọkùnrin, ẹ mọ́ jẹ, ẹ mọ́ jàrám, ẹ mọ́ jàrám. Yes, èèyàn kan ló ju question yẹn sí mi pé, "On point, obìnrin wọ menopause tó jẹ́ pé gbogbo action yẹn máa reduce, tí kò ní wet mọ́, tí ò ní lè ṣe menstruation mọ́, tí ò ní lè lóyún mọ́. Age wo ló ọkùnrin máa ní decrease ní testosterone?" Ẹ má gbàgbé, testosterone ní hormones tí, okay, jẹ́ ká sọ straightly Yorùbá. Testosterone ó ní hormones, that is agbára ọkùnrin. Ibi tí hormone tó ń fún ọkùnrin lágbára, ibi tó ti máa ń jáde, hormones yìí là ń pè ní testosterone. Yes, kórópọ̀n ló ti ń produce. So ó ní age wo ló máa bẹ̀rẹ̀ sí ní decrease tí ọkùnrin ò ní feel ara rẹ̀ mọ́ bí ọkùnrin? Ẹ mọ́ gbàgbé, hormones yìí, òun ló jẹ́ kí ọkùnrin ní muscle, òun ló jẹ́ kí voice ọkùnrin sound bó ṣe ń sound, òun ló jẹ́ kí ọkùnrin stand gallantly, òun ló jẹ́ ká máa differentiate pé ọkùnrin rèé, obìnrin rèé. Ẹ má gbàgbé, àwọn ọkùnrin míì máa máa ṣe bí obìnrin, àwọn tí wọ́n hormones obìnrin ló pọ̀ lára wọn. Ṣó yé yín? Ọkùnrin ó dúró ni, ẹ mọ̀ pé yes, ọkùnrin lọkọ́, ọkùnrin làdá, hormones yìí ni. But tó bá wá di age kan in somebody's life, kí ni ó bẹ̀rẹ̀ sí ní decrease? Wọ́n ní age wo ni? Well, ìwé ó jẹ́ ká mọ̀ pé something something around 40 years, something something around 40 tí wọ́n wá mì. Kí ni 40 ní èdè Yorùbá? 40. Am I right? Yes, 40. Something something around 40. Tá a bá sọ pé around 40, it could be before 40. Ó lè jẹ́ wípé kí ọkùnrin tó wọ 40, ó dẹ̀ lè jẹ́ something something around after 40. Ṣó yé yín? Basically around 40 years. Àwọn míì wọ́n á bẹ̀rẹ̀ sí ní express ẹ̀ kí wọ́n tó wọ 40 years, 40. Àwọn míì dẹ̀ ní after tó bá wọ 40, ó lè jẹ́ 50 láwọn míì, 55. Ó depend bí Ọlọ́run bá ṣe fún ẹ tó. Ó depend kí ló ti jẹ rí, kí ló ti ṣe rí, kí ló fara ṣe rí, kí ló fẹnu rẹ jẹ rí. Like nísìn, àwọn tí wọ́n express low testosterone at a very early age, àwọn tí wọ́n ti lo oríṣiríṣi nǹkan, tí wọ́n ti lo oògùn olóró, tí wọ́n ti lo oògùn tí wọ́n fi ń build muscle. Ẹ lọ wò ó, mo ti ṣe fídíò lórí nípa ẹ̀ rí extensively, ẹ lọ wò ó. Tí wọ́n oògùn tí wọ́n ń pè ní steroids. Gbogbo àwọn tó ń lo irú nǹkan báyìí, gbogbo àwọn tó ń lo, tí wọ́n ń lo gégémù papọ̀ mọ́ra wọn, gbogbo àwọn tó ń lo SK, loud, ice, kolomamba, tramadol, kò dáa, it's not good. Gbogbo àwọn yìí, kí wọ́n tó wọ 40, kí wọ́n tó wọ 35, wọ́n á ti máa bẹ̀rẹ̀ sí ní experience low testosterone. Wọn ò ní ṣe dáadáa mọ́ as ọkùnrin. Àwọn tó ń mu sìgá, àwọn tó ń mu tí, any kind of smoking, ó máa máa gba hormones yẹn lọ́wọ́ yín. Hormones yẹn ò fẹ́ gbogbo irú wàhálà tẹ̀ ń fi ṣe yẹn, kò fẹ́. Ọkùnrin tó kì í ṣe exercise, ọkùnrin tó jẹ́ pé ó máa fà àwọn sister rẹ̀ lẹ́, máa máa ṣiṣẹ́, òun rò pé wọ́n ń kẹ́ òun ni, wọn ò kẹ́, wọn ò kẹ́, wọ́n ń bẹ̀ ẹ́ jẹ́ ni o. Tó bá wá yá, in no time, wàá lose gbogbo energy ẹ̀, gbogbo bones ẹ̀, wàá lose ẹ̀. Ọkùnrin yẹ kó wà gallant títí di 60 years ni. You understand me? But should in case tó bá rí pé testosterone lose even before age tá à ń sọ yìí, ìwọ need láti check what is happening to you. Yes, àwọn nǹkan kan wà tó máa ń cause deficiency in testosterone. Yes, àwọn mo sọ níjọ́ mo kọ Klinefelter syndrome, tó jẹ́ pé suddenly wàá kàn rí pé òun express pé kórópọ̀n ẹ̀ ó ń lọ. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fà á? Wọ́n sì ń try láti wá ìdí tó fi jẹ́ pé one in thousand wọ́n experience Klinefelter syndrome yìí. Kíní dẹ̀ ni ó máa ń lead sí pé ọkùnrin kó má bímọ.
Yes, but kó tó di, even it's not easy fún doctor láti detect syndrome yìí. Nǹkan tó tún máa ń fa testosterone deficiency náà, mo ti sọ síwájú, òun ni steroids. Nǹkan tó tún máa ń fa again, òun ni genetic disorder. Ṣó yé yín? Nǹkan tó tún máa ń fa again, ó lè jẹ́ pé a kind of any form of testicular problem, even as worse as cancer. Ó dẹ̀ lè jẹ́ even the treatment, chemotherapy, radiation, ṣó yé yín, tí wọ́n á lò fún treatment cancer, ó lè fà á kí èèyàn experience deficiency nínú testosterone. Anything bá ti affect kórópọ̀n, ó ti di pé testosterone yín máa low, ẹ̀yin gan máa máa lose energy as ọkùnrin. Tí ọkùnrin bá ti mature, testosterone tend láti lose between 1 to 3%. Yes, but it will come a time wey be say oní wey be say it will come a time tó jẹ́ pé kíní yẹn á kàn máa lose prapra. O need láti check what is happening. Recently, mo sọ̀rọ̀ gégé mu, èèyàn kan tẹ̀ sí mi ní on point, ó ní lóòótọ́ ni. Ó ní òun ìgbà táwọn wà younger, àwọn ti da gbogbo ẹ̀ pọ̀ rí, àwọn ti da gbogbo ẹ̀ pọ̀ rí mú rí, gégé mu wà lára nǹkan táwọn dà pọ̀. Ó ní àwọn kíní yìí pọ̀ débi pé òun kàn pass out, hospital ló gbà òun lẹ̀. Ìgbà tóun máa fi jí, òun ò feel testicles yẹn mọ́, òun ò feel ẹ̀ mọ́. So ìgbà tí òun kó lọ hospital, òun ní láti lo oríṣiríṣi herbs, kóun jẹ oríṣiríṣi oúnjẹ, kóun ṣe oríṣiríṣi exercise. Kíní wá díẹ̀ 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 díẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní feel ẹ̀. Kíní yẹn wá padà wá ń bọ̀ sípò, wá ń bọ̀ sípò, pé àtijọ́ yẹn òun ò mùmúkúmu mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń mùmúkúmu, ẹ máa tètè experience low testosterone. That is just the fact. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń mùmúkúmu, yes, bí a ṣe wà yìí tá à ń deal pẹ̀lú erectile dysfunctions, even in herbs products, àwọn younger people máa ń pè mí. Èmi máa sọ fún wọn pé mi ò ní ta herbs fún wọn. Kí ló ń ṣe wrong? Nǹkan tó ń ṣe wrong yẹn, lọ jáwọ́ ní lórí ẹ̀. Ṣe more exercise, ṣiṣẹ́, ṣiṣẹ́ agbára as ọkùnrin, but má lo steroids. You understand? Use the natural power. Ẹ ṣe exercise, pull up. Ṣé pull up wọ́n máa ń ṣe exercise pull up yẹn? Yes, you need to do it. You need to eat natural, eat vegetables. Ẹ má máa sábà máa mu ṣúgà, ẹ má máa jẹ ṣúgà as ọkùnrin, no matter your age, àfi àwọn ọmọ kéékèèké bíi from 0 to around 12. Bẹ́ẹ̀ ìwọ tó ti ń bàlágà, 18, 19, 20, 21, àbá, no, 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 ẹ reduce sugar. Sugar wà lára nǹkan tó ń gba agbára ọkùnrin lọ. Yes, ó wà ńbẹ̀, ó wà lára nǹkan tó tún máa generate even more problem to you. Yes, ní sugar. So ẹ ṣe yẹn. Then the only thing tí mo kàn lè recommend òun ni àwọn tea tó máa boost energy yín díẹ̀díẹ̀, àwọn natural herbs, which mo ti máa ń sọ tipẹ́tipẹ́tipẹ́. Ẹ̀yin tí tèmi, there are so many things tó lè boost testosterone yín naturally fún ẹ̀yin tẹ́ ẹ̀ ní problem o, fún ẹ̀yin tẹ́ ẹ̀ ní deficiency problem tó máa cause yín ní low testosterone, tí ẹ̀ ní, ẹ̀yin tẹ́ ẹ̀ ní pituitary disorder, ẹ̀yin tẹ́ ẹ̀ experience high hypogonadism, yes, ẹ̀yin tẹ́ ẹ̀ experience gbogbo èyí tí mo ti sọ síwájú, tẹ́ ẹ̀ experience wàhálà nínú testicular. Tẹ́ ẹ bá experience ẹ̀, ẹ kọ́kọ́ lọ treat ẹ̀ ní ọ̀dọ̀ doctor, ẹ kọ́kọ́ lọ wádìí rẹ̀ to the end. So tẹ́ bá wá wádìí ẹ̀, tẹ́ ti tára yín ti ṣe déédéé, tí testosterone ṣì low, yes, gbogbo àwọn herbs àti máa recommend síwájú, ẹ check ẹ̀. But ìwọ tó jẹ́ wípé you are okay, o kàn ń experience ẹ̀ ni, kinní kan wà tó ń lò, ọtí ni, sìgá ni, o kì í sùn dáadáa ni. Ṣé tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ, tó ṣiṣẹ́ bọ̀, o kì í wẹ̀, o kì í wẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ara kíyàn wẹ̀ ní kára máa calm. Testosterone boosting, ó nídìí kí ẹ wà stress free, ó nídìí kí spirit yín calm, ó nídìí oorun. Ó sùn, ó báwo ló ṣe fẹ́ ronú sùn nígbà tó wẹ̀? So ẹ ní láti check gbogbo eléyìí. Gbogbo almost all the herbs tí mo máa ń recommend lórí bíbí, tí máa ti ń sọ̀rọ̀ ọkùnrin báyìí, òun ló máa boost testosterone yín. Níjọ́ wo ti ṣe díẹ̀ mo sọ̀rọ̀ maca root, iṣu bàká. Níjọ́ wo mo sọ̀rọ̀ ginger, ìsírígún, wọ́n sì ń pè ní atalẹ̀ funfun. Níjọ́ wo a sọ̀rọ̀ cloves, Mo sọ̀rọ̀ ashwagandha. Ashwagandha máa ń manage stress. Tó bá dẹ̀ ti manage stress fún ẹ, kí ló máa ṣẹlẹ̀? A jẹ́ pé testosterone máa boost dáadáa. Sórí yín, a sọ̀rọ̀, mo sọ̀rọ̀ Dan Cameroon, mo sọ̀rọ̀ Tsintsiya Maza, mo sọ̀rọ̀ Maza Tsaye, mo sọ̀rọ̀ Gabgab, mo sọ̀rọ̀ Sidau, mo ń ṣe ɓangaren tàwọn Haúsá nìyẹn. Ɓangaren àti Yorùbá, yes, there's what we call Imiesu, there's what we call Dagunro. Yes, ara ẹ̀ náà ni mo sọ pé iṣu bàkà, that is maca root, and so on and so forth. So even kò í ṣe pé it's not pé túláàsì it must be On Point by Two. Ẹ̀ tó bá nífẹ̀ẹ́ sí product On Point by Two, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó lè tẹ̀síwájú. Yes, tí On Point by Two, erectile dysfunction, ìpele rẹ̀ fẹ́ tó 10. Product mi máa bẹ take care rẹ̀. But èmi ò sọ pé dandan On Point by Two. Àwọn alágbo wà. Gbogbo èyí tí mo sọ yìí, lọ sọ́dọ̀ wọn. Kí ló máa help ẹ? Mọ́ gbàgbé pé tó bá ní infections, tó bá ní jẹ̀dí, tó bá lo product yìí, ó lè má tètè fún ẹ ní good result. Tó bá dẹ̀ ti take care gbogbo ẹ̀, product yìí, ṣó yẹ, ó máa help ẹ. But ẹ mọ̀ pé as herbs, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, tó bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, wàá rò pé o jẹ jackpot ni. Yes, ẹ tọ́jú ara yín, ẹ yé mùmúkúmu ní kékeré, kẹ́ máa mọ suffer tẹ́ bá dàgbà. This is On Point by Two, using my wealth for others. On Point by Two, using my wealth for others. There's nothing bad in trying. Ṣó yé yín bẹ́yẹn? Ẹ má jẹ́ kí wọ́n deceive yín. Tá a bá tí kú, iṣẹ́ ò tán. Ṣó yé yín bẹ́yẹn? Ṣé ẹ yé yín bẹ́yẹn? Herbs kò í sòyìn ló ń kó bá wọn o. Gbogbo ẹni tí àwọn tó bá sọ pé herbs ló ń kó bá wọn, irọ́ ni o. Àwọn propaganda nìyẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, oògùn wọn yìí náà ló ń kó bá wọn. Ẹ imagine somebody that has not taken herbs before, tó lo herbs rí, tí wọ́n dẹ̀ bà gbogbo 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 ara rẹ̀ jẹ́. Kò lo herbs rí, wọ́n dẹ̀ destroy gbogbo vital organs ẹ̀. Kò lo herbs rí. Oògùn wọn yìí ló lead from one thing to the other. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo, tẹ́ bá fẹ́ gbọ́ conspiracy against the blacks, ìwọ sọ fún mi pé, "Ajia, ẹ bá mi send fídíò yín yẹn tẹ́ sọ wípé conspiracy against the blacks, àwọn òyìnbó ló ṣe, ọwọ́ wọn láti gbọ́." Ẹ máa pàṣẹ sí yín, yóò wá mọ̀ pé lóòótọ́ tiwantiwa ló yẹ kó mọ̀ lò. Bye for now.